حق قدره ومقدار العظيم.
آمين.
هدية مني إليك يا رسول الله.
صلى الله عليه وسلم.
Akí Ọlọ́run.
Allahu akbar.
Ayin Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Àlékún yọ́nú Ọlọ́run àtànú ẹ̀ kó bá Sheikh Ahmed Tijani.
Radiyallahu ta'ala anhu.
Maulana Sheikh Alhaj Ibrahim Niyas.
Niyas radiyallahu ta'ala anhu.
Sheikh Abubakar Siddiq Al-Miskin Billah.
Radiyallahu ta'ala anhu.
Kó bá bá wa Zaid Wilayat Al-Kubra Fadilatu Sheikh Adam Abdullahi Al-Aluri.
Tagammadahu Allahu bi rahmatihi, amin.
Kó bá bá wa marhum Mufti Kabir Fadilatu Sheikh Kamaluddin Al-Adab.
Rahmatullahi alayhi.
Ọlọ́run wọlá gbogbo àwọn bàbá tí a dárúkọ tá a tọrọ fún tí wọ́n ti lọ síwájú Ọlọ́run. Tó fi dọ́rọ̀ bàbá wa Lágbàjì, ọlọ́mọṣà yọ́nú sí wọn.
Àmín.
Tí wọ́n ṣe gbogbo wàhálà yìí kalẹ̀ nídìí ẹ̀sìn
Hayyakumullah.
fún wa. Tí ọbàjọ́lá tí wọ́n ní Ìsìláàmù ní rọrùn báyìí lónìí.
Allah, Allah.
Gbogbo iye wọn lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run kẹ́ wọn kọ́ kẹ́ wọn kọ́ yọ́nú sí wọn.
Àmín.
Wá wọlé àlùbáríkà wọn. Gbogbo àwọn àgbàlagbà tí wọ́n wá gbé iṣẹ́ Ọlọ́run ọba dání ní àyè kọ̀ọ̀kan, àyè kọ̀ọ̀kan, àyè kọ̀ọ̀kan, ọlọ́mọsàdé àrí wọn pẹ́.
Àmín.
Mo kí ìkàlẹ̀ àpapọ̀ àwọn bàbá wa imam.
Ayyadakumullahu bi nasrihi.
Ummati wal ulama'i Ìkòròdú division. Ìdínkù.
Tí bàbá wa gbà, bàbá Fadilatul Imam.
Ayyadakumullahu bi nasrihi.
Al-Sheikh
Saifuddin.
Alhaj kúnbẹ́, wọ́n náà jọ kúnbẹ́, wọ́n náà ní wọn lọ́wọ́.
Wọ́n ní oṣù sẹ́yìn.
Tí bàbá wa gbà olówó rí bí Fadilatu Imam Saifullah
Adamallahu hayatahu.
Àyìnlá olówó orí bí.
Adamallahu hayatahu.
Ó lé orí nǹkan kan wí fún ìmáàmù. Ìmáàmù yìí wọ́n ti sáàfù kọ wí nǹkan kan fún ìmáàmù. Ẹ̀ẹ́dẹ̀ wa bílẹ̀ ti tún pọ̀ jù. Ẹ̀kọ́ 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 ẹ̀kọ́. Ìmáàmù ó di sáàfù. Sọ́rí àwọn ẹ̀dá Ọlọ́run dá kankan mọ́ wa. Àní mọ ìyẹn rẹ̀ àgbà tó bá lọ.
Allah. Àní mọ yẹ̀yẹ́ rẹ̀.
Téèyàn rí bá wà láàrin wa, ká àpìsètì ẹ̀, àní àpìsètì ẹ̀.
Allah.
Ìjọ ọkọ̀ àpìsètì ẹ̀ láyé, ìjọba kú ni wọ́n wá pọ̀ bíbá.
Allah.
Wọ́n wá ní àìró pọ̀ bí jẹ̀násà rẹ̀, ẹ̀yìn sẹ́ni rẹ̀.
Allah. Wọ́n ní káwọn ọmọ tó so ọ́ pọ̀.
Àìmọye tó ṣe kó tó kò láyé, sẹ́ẹ̀kọ́ bẹ́ẹ̀.
Fi wà.
Kò ní rí wọn. Bọ́dẹ̀ ẹ̀rí bọ̀ yẹn, iyì kan náà ní jẹ́ fún wa mọ́. Ìrònú tó pa ẹlòmíì ni pé ó gbìyànjú, ó ṣe dáadáa.
Allah.
Ní wàá rí ni pé àbí ìṣètò ni mo sì ṣètò yìí náà, ẹ̀mí ẹ̀ wá ga.
Kò sì mọ̀ pé àwọn tó pọ̀ jù láyé ni ajẹun ẹni mọ́ yìí ni.
Allah.
Ajẹun.
Ajẹun ẹni mọ́ yìí ni.
Ajẹun ẹni mọ́ yìí ni.
Allah.
Nǹkan kan sì bẹ́ẹ̀ náà sọ Ọlọ́run tá a fi gbọ́dọ̀ appreciate yẹn rí.
Hayyakumullah.
Wàláhì Ọlọ́run tètè fi dáadáa tẹ̀lé dáadáa.
Hayyakumullah.
Àṣà rẹ̀ nù kì í tètè fi dáadáa tẹ̀lé dáadáa.
Dáadáa.
Bó bá gbé dáadáa kan sáà ní tẹ̀ bá mọ iye tó bá lọ yọ àgbàlagbà kò wá.
Ah.
Ẹ máa wá rántí dáadáa tó ti kọjá tẹ̀ appreciate ẹ̀.
Yóò gbé hẹ̀ bí ẹ̀ wá.
Òun ló jẹ́ táwọn akin náà bá fẹ́ sọ̀rọ̀ ọjọ́ míì, ọ̀kan nú akin ó wá sọ̀rọ̀ akin oníṣàyẹ̀sì kúrò ní kàwé.
إذا جد جد وبليلة الظلماء يفتقد البدر.
Wọ́n láwọn àjọ bíbọ̀ arántí mi o.
إذا جد جد
Bẹ́ẹ̀ni kan náà bá dìde tó lóun náà fẹ́ ṣe bí ìṣesì yìí.
وبليلة
Ó rò pé ó yí sí bẹ́ẹ̀ ni. Ó ní fi
وبليلة الظلماء يفتقد البدر.
Ó ní inú òkùnkùn òru biribiri làá máa mọ Yòsùpá ọjọ́ kẹrìnlá.
Allah.
Kò ní ní fáàlù lọ́sàn-án báyìí.
Bọ́ọ̀ bá lágbo.
Kò yí sí láti máléjì àwọn ẹ̀dọ́ Ọlọ́run o. Àwọn èèyàn kù síbẹ̀ pípọ̀ pípọ̀. Kódà bẹ́ẹ̀ bá
أسي
Hayyakumullah
Gbóhùn lójú wìláyà.
ẹ bá lẹ́nìkan wà ní Ọlọ́run, ẹnìkan àfọ́ Ọlọ́run. Ọjọ́ àfọ́ Ọlọ́run gan àti ìláyà náà ní kó ráwọn ẹ̀dọ́ Ọlọ́run.
Orí wọn má lè.
Èèmọ̀kọ́ báwo ló ṣe bá bọ́lọ́run máléjì àwọn ẹ̀dá rẹ̀? Torí tó bá já gbé nǹkan mí bẹ tó ju management lọ ni. Ibẹ̀ lànà bí ó ti gba màkàmá.
Allah.
Ọ̀gá màkàmá nẹ́bí náà sì ni pé bàdà sùlẹ̀ àràmọ̀nà rẹ̀ oní.
على خلق عظيم.
Ọlọ́run ní síbẹ̀ fẹ́ni tó bá fẹ́.
Hayyakumullah bi nasiri.
Á ní kẹ́mìrì ó gbáyìí.
Kókó èèyàn mọ́ra.
Á kó yàn mára. Á láfaradà.
La ilaha illallah.
Yóò lágbọ̀ọ́yé. Ìyẹn oṣù kíkọ́ yọ̀dẹ̀.
Àbí bá ń kọ́.
Kìí pé mọ́mú yọ̀dẹ̀ o. Àmọ́ Ọlọ́run fún wa darí ẹni tó gbé ní wọn lọ́wọ́ ó fún wa darí. Ẹ̀bí Ọlọ́run tá bẹ̀ kò sípò kan tẹ̀ ń wá mọ́. Ọ̀gá kò náà lẹ ti dé yìí.
Allah.
Lórí tí kò mí bá ń bẹ lẹ́yìn ìmáàmù ni lọ́lọ́run fún Anabi Ibrahim.
Allah akbar.
أبو بكلمات ما تمهن قال إني جاعلك للناس إماما.
Ìmáàmù.
قال ومن ذريتي قال لا ينال عهد الظالمين.
Kò sípò mí tó ga jù lọ.
Sèwù.
Ẹ ń gbọ́ gbàgbọ́ àdáwọn tọ́lá ọ̀sẹ̀ fún Ibrahim ìtòbi ọ̀rẹ́ ẹ̀ náà gbogbo sí ọ̀nà ìmáàmù lónìí.
جاعلك للناس إماما.
Ìka mẹ́ta lọ́wọ́ àlọ́ ayé àwọn oníṣìí. Ibrahim gba apọ́tímẹ́ǹtì.
Àkọ́kọ́.
Kọ́ wa tó gbọ́.
Allah.
Tó o bá ti ṣiṣẹ́ lọ ní ọmọ kárì tó máa lọ́ọ̀dì o. Àwọn ò ní dáṣẹ́ sí ọkàn tí wọ́n sínú ìyá ni.
Allah.
Ọdún náà àwọn àrẹ bẹ̀rẹ̀ mi wọ́n ti bẹ̀rẹ̀. Nígbà wọ́n tó dé ìwọ́n máa tó bá ti ṣe lọ́nà ni wọ́n máa mú tó máa máa.
قال ومن ذريتي.
Ẹ ìjọ wọn ti ń fún lápọ̀tmẹ́ǹtì báyìí ó ní wà ní sòrí àti. Má tún ní tèmi ti fojú rí má jẹ́ àwọn ọmọ mi àtàwọn ọmọdé mi ó tún fojú rí má. Ọtọmátìkì ni kò sì máa mú tiwọn. Ọlọ́run náà wá fún ní ìgbé kò bilẹ̀ débẹ̀.
قال لا ينال عهد الظالمين.
Láyà náà lọ́wọ́ á ti sọ̀rọ̀. Ibrahim ìsọ̀yẹ̀ tí wọ́n mú láyé kò dilẹ̀ débẹ̀. Láyà náà lọ á di sọ̀lì mi.
الظالمين.
Èyí bá jẹ́ alábòsí nínú wọn
لا ينال.
kò ní tọ́ sí. Tó máa wo Ibrahim di fàtánà rẹ̀. Ibrahim ní kò ní tọ́ sálábòsí. Àtọ́lọ̀ ní kọ́ lọ yẹ ilé ẹ̀wò ni. Wọ́n náà máa ṣe screening.
Ó gbé assignment lọ ni.
لا إله إلا الله.
Assignment Ọlọ́run gbé fún Ibrahim. Ibrahim kí ló lè máa lábòsí wọnú ra wọn tí ó mú wọnú ẹbí wọn. Ó wá wò pé àṣìfẹ́ obìnrin ni.
A sì fẹ́ obìnrin.
Bẹ́ẹ̀ bá ti fòfin fẹ́ tó bá ti bíbí kú bì í, ilé wa dàrú.
Allah.
ربنا
Lẹ́ẹ̀kan náà, ọwọ́ à ń sọ opportunity jọ tọrọ ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ láàrin pẹ̀lú Ọlọ́run. Wọ́n fẹ́ pàtàkì àkọ́kọ́ òun rẹ̀.
Níjọ́ wa rọ́pò tó ti ní wa nọ́mbà ni.
هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما.
Wá.
Ṣéwù.
Hayyakumullah.
Ṣéwù.
ربنا
Ó ní wọlọ́run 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 nínú àtúwájìnà
هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين.
ó rà tẹ̀ka. Ó ní wọlọ́run wọlọ́run àbíọ́ ni o fi ta wá lọ́rẹ o.
من أزواجنا
Gbogbo tá a máa fẹ́ nínú ara wa yìí nínú ìdílé yìí, èyí táwọn fẹ́ ni, èyí táwọn ọmọ wọn fẹ́ ni, èyí táwọn ọmọ ọmọ wa tí wọ́n máa fẹ́ ni.
وذرياتنا قرة أعين
Ṣé wọ́n lẹ́ni tí ó tẹ̀lé ọ? Olùtutù ojú ni kò ṣe wọ́n, má ṣe wọ́n ní alábàgàǹgèrè tó fi wá bí ọmọ àlè sínú ìran wa yìí.
واجعلنا للمتقين إماما.
Gbogbo àwọn tí wọ́n bá wá láwọn jẹ́ mútẹ̀kí náà débi lẹ̀ yìí, àwọn ọmọ mi, àrọ́mọdọ́mọ mi náà lọ́jọ́ máa líìdì wọn.
إماما. لا إله إلا
Gbogbo tó wọ ọjọ́ láyé, kódà kọ́ máa wo Ọlọ́run ọba yìí, ó tò lẹ́yìn mọ́ mọ́kà ni,
الله.
Abukakum.
ó tò lẹ́yìn wọn ni.
Ti parí ẹ̀.
Wọn ò tún wá jẹ́ ìmáàmù lọ́nà ẹ̀sìn nìkan, gbogbo ayé wọ́sìpù wọn ni.
Yé.
لا إله إلا الله.
Tó ipò tí kò tó ga tó mọ́, ipò kan ọ̀gá tó mọ́, ètò òkúta máa tọrọ fún yín ní kíni?
Ee.
Ẹ̀mí gígùn,
Àmín.
Àmín.
kẹ́ ẹ fi gbádùn ara yín jù báyìí lọ, kẹ́ ẹ fi gbádùn àyè yìí jù báyìí lọ,
Àmín.
آمين.
kọ́lọ́hún ó fi yanjú yín jù báyìí lọ, torí kò sí yanjú kan lọ́dọ̀ tó kọjá kọ́mọ yẹn ó yanjú.
آمين.
Allah. Eh?
Kọ́lọ́hún bá ti ní bó bá ti yanjú yín, ó ti yanjú ẹ̀yin, ó yanjú ẹ̀ fáwọn tó bí yín, tó bá ti yanjú tẹ́yìn náà bí fẹ́yìn náà bùkátà bíyà.
Allah.
Ọlọ́run mẹ́jà tètè máa yí báyìí. Ọba ṣe Adam rẹ̀ jẹ́ lọ́ọ̀tà wọ́n ní tí wọ́n bá pè ọ́nù kan tó jẹ́ àfa.
Ta'ala
Gbogbo olùtẹ̀dá bá dé láyé inú wọn èèyàn tí bá wọ̀ ló làwọn tí máa rí sí fún ẹ̀.
Ayyadakumullah bi nasri.
Bí gómìnà bá ń bọ̀ wá bí ní gómìnà Èkó fẹ́ wá, bí owó àyè bá lọ ní ìsinyìí, àyọjú náà ni.
Bẹ́ẹ̀. Bẹ́ẹ̀.
Àtọ́lá lọ́wọ́
Àwọn tí ó rìsífù rẹ̀ ti wà.
Àìrànjú lọ.
Chairman.
Ẹ tí a máa local government, wọ́n pera wọn jọ ni, wọ́n fa náà, wọ́n fa àwọn mọ́mù náà lẹ́gbẹ̀ẹ́ kan.
Bẹ́ẹ̀.
Bí president lóhùn bọ̀ wá, gómìnà ni ó rìsífù rẹ̀. Kò sí ẹni tí ó rìsífù àfáà nínú ìlú. Ìmáàmù náà ni.
Allah.
Bá àfáà kan bá lọ ìlú kan, ìmáàmù ni. Lọ́jọ́ tí adábàdé lu kan, wọ́n wà ní ta ni ìmáàmù ìlú náà, sífù ìmáàmù ìlú náà. Òṣìṣẹ́ lọ ga ju ìmáàmù lọ nínú ìlú.
الله.
Gbogbo tó wọ jẹ́ ọjọ́ lọ́lá ni o, ọba lọ ń jẹ́ ń bẹ̀ ni o, olówó lọ ń jẹ́ ń bẹ̀ ni o, onípò lọ jẹ́ ń bẹ̀ ni o. Ìjọba lọ́dọ̀ Ọlọ́run ọbì rẹ̀ o lè kírun síra rẹ̀ lára. Wọ́n lè lọ fi sífù ìmáàmù wá.
الله.
Hayyakumullah.
Òun náà ló ṣe lọ́dọ̀ Ọlọ́run. Èyí tó fi hàn pọ̀ ọ̀gá tó náà nù. Ọlọ́run tó fi yín síbẹ̀ fún ara Ọlọ́run ló fi yín síbẹ̀ o, wọ́n ti mú yín kó bẹ́ẹ̀.
Àmín.
Ọlọ́run má ti mú yín kó bẹ́ẹ̀. Ọlọ́run má ti mú yín kó bẹ́ẹ̀. Ọlá àpọ́nlé Al-Qur'an tẹ́ ẹ máa ń ṣe gbogbo ìgbà.
آمين.
Ọlá àpọ́nlé àwọn ẹni Ọlọ́run tẹ́ ẹ máa ń ṣe ní gbogbo ìgbà. Ọlá àpọ́nlé àwọn àgbàlagbà tí wọ́n ṣe wálẹ̀, owó yìí tẹ́ ń ṣe fún wa yá wa kọ́, àwọn bàbá tí wọ́n wà léwu lẹ̀ ń ṣe fún.
Ayyadakumullah.
Ọlọ́run kúsà wọlé abẹ́ mọ́kà yín lábùkù láéláé o.
آمين.
Bí ti yẹ yín bọ̀ látàárọ̀ yìí, ọlọ́jọ́ yẹ yín bẹ̀ dálẹ́.
آمين.
Ọlá Nàbíà Muhammad.
Sallallahu alaihi wasallam.
Wọ́n ní tí a bá dami sórí,
Ilẹ̀ ní ń bọ̀, ó sàn dé sálẹ̀.
yóò sàn dẹ́sẹ̀ náà ni.
Bẹ́ẹ̀.
Wá bẹ̀rẹ̀ látọ̀dọ̀ yín kárí gbogbo àwọn bàbá bàbá.
Sheikh Zikirullah Andu.
Orí ìsàjọ díẹ̀.
Hafizahumullah wa Sheikh Al-Imam Zikirullah Andu.
Bismillah. Tó o mọ̀ pé wọ́n pọ̀ o.
Bẹ́ẹ̀
Bó bá ẹgbẹ́ lé ìtọ́lọ́hún bí ó jọ gbé àìkẹ́ á máa pé kúlù náà sí ní abá bá dé dá ọdẹ ìjọba kí á máa pé.
يوم ندعو كل أناس بإمامهم.
àtọ́lọ́lọ́rọ̀ wọ́n gbọ́
Wọ́n pọ̀ fa.
Ah.
wọ́n gbọ́.
Àmọ́ tó àwọn dìbí wọ́n máa ní dìfísà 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 bọ́.
Ẹ tọ́
Ayakumullah.
Ọyọ wa kà. Bọ́ bá délé àwọn yóò wá ká di gbogbo yòókù.
Sheikh Al-Imam Zikirullah, ìmáàmù ìgbogbo báyé kù.
Náà.
Sheikh Chief Imam gbogbo Báyékù, Sheikh Al-Imam Marufuddin Mustapha, Sheikh Chief Imam Imata, Sheikh Al-Imam Suleiman Akinjobi, Chief Imam Ìjẹ̀dẹ̀, Sheikh Al-Imam Mustapha
Naam.
Musafa fọlọ́run sọ.
Mushafa Arideke Kòsọ́kọ́, Chief Imam Ìkòròdú West, Sheikh Al-Imam Musa Ọlákúnlé Ẹni Ìjà Ọba, Chief Imam of Ìkòròdú North.
Allahu Akbar.
Ayára gbogbo ọ̀fẹ́.
Division márààrún náà nù mẹ́fà ibẹ̀ lọ́wọ́ kó gbogbo yòókù sínú.
Márùn-ún.
Allah.
Ọlọ́run mọ́sàwọlá Nábì wa Muhammad.
Àmín. Sallallahu alayhi wa sallam.
Gbogbo ẹ̀yin àgbàlagbà yìí Ọlọ́run má kánjú pa yín fa.
Àmín.
Ọlọ́run má kánjú pa yín o.
Àmín.
Ìjẹ́kẹ̀ pẹ́ fún wa.
Àmín.
Bàbá wa ní gbogbo sọ̀rọ̀ kan bẹ̀ òní ìsìn.
Àbùkọ́kùn.
Wọ́n ń lẹ́nu ọ̀gá wa.
Allah.
Ẹ̀mí ìgbà fún kan jù yín lọ.
Allah.
Ẹ̀mí ìgbà fún kan jù yín lọ.
Allah.
Ẹnu ọ̀gá wa.
Lẹ́nu ọ̀gá wa.
Ẹnu tí ojújẹ lọ Ọlọ́run náà jù báwọn náà lọ.
Allahu Akbar.
Ṣé ẹ rí kéwú tá à ń ké ní ìsìn ń kó bá wa o.
Hey.
Adamu Allahu ayata.
Ìmọ̀ ti pọ̀, lílo wa kiri.
Ń ṣàkóbá fún wa.
Àwọn bàbá jọ̀hún yóò kéwú pípọ̀, àmọ́ wọ́n lò ó, wọ́n sì dèèyàn.
Allahu akbar.
Wọ́n délé Ọlọ́run tó ní wọ́n lo kéwú, àwa ń ké ní àdó. Kò jẹ́ ká dàbí wọn. Bàbá yìí ti lé 90,
Eh.
195. Wọ́n náà ti lò máa ń mẹ́ta. Wọ́n wá ń sọ̀rọ̀ wọn mọ̀ kó mo fetí kọ̀. Wọ́n ní lẹ́nu ọ̀gá wa.
Ẹ́
Ìmáàmù ò sì gbọ́.
adẹ́lọ́wọ̀ gbọ́ ò, wàláì wọ̀ gbọ́.
Ìgbà fún wo lójú yìí ń lọ.
La ilaha illallah.
Ìgbà fún wo ó gbà pé ìyá Ọlọ́run gbé nǹkan ṣiṣẹ́.
Ọgbẹ́ bẹ́ẹ̀.
Ibẹ̀ náà gbogbo àyí àjọgbé sí òun nìkan kọ́, gbogbo àyí náà ní gà wá. Gbogbo iye yín tẹ́ dúó tẹ́ dúó tẹ́ sọ̀pọ́tì bàbá ìmáàmù. Tọ́lọ̀ wá tún tara rẹ̀ nàró àwọn ìmáàmù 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 ìmáàmù. Àfi àánú Ọlọ́run bẹ́ẹ̀ lọ́hùn. Kò sí bí ọmọ wá prógáàmù yín báyìí tínú mi dùn.
Ayyadakumullah.
Allah.
Torí tí ó sọnù láyé tààrí là ń bá mi.
Abqakumullah.
Ìtìhad ìtí Islam gẹ́gẹ́ ń pè wá lọ sí ìyẹn wádàwádà yìí náà nígbà lọ òun láàárín má lè dínú Islam ní fún wa pírọ́blẹ́mù. Kásọ̀ kan kásọ̀ kan kásọ̀ kan kásọ̀ kan. Ọlọ́run tí ó fa àánú ẹ̀ kó yín jọ, àánú ẹ̀ lè kó yín jọ, Ọlọ́run má fi bínú ẹ̀ tú yín ká o. Ọlọ́run má fi bínú ẹ̀ tú yín ká o. Gbogbo oore tọ́lọ̀ ń ṣe fún kálukú lọ́tọ̀ọ̀tọ̀ lọ́tọ̀ọ̀tọ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Ọlọ́run má borí náà jẹ́. Àyè tọ́lọ̀ ń fẹ́ nìkọ̀ọ̀kan wá sí mi. Ọlọ́run má tètè mú wa kó ń bẹ́ẹ̀. Ọlọ́dàkùn má tètè mú wa kó ń bẹ́ẹ̀. Ọlọ́dàkùn má tètè mú wa kó ń bẹ́ẹ̀. Ọlọ́dàbí wa Muhammad. Gbogbo yín tẹ́ wá sọ̀pọ̀tì bàbá ìmáàmù. Tẹ́ gbà fọ́lọ́run lára bàbá ìmáàmù. Ọlọ́run wọlé àyẹ̀ Ọlọ́run yóò san kálukú yín lẹ́san lára ọmọ.
Àmín.
Gbogbo àwọn ọmọ tí yín náà Ọlọ́run ó yẹ ni tí ó tẹ̀lé wọn tí ó sọ̀pọ̀tì wọn.
Àmín.
Ọlọ́run ṣe bẹ́ẹ̀ o. Ọlá Nàbí wa Muhammad. Mo kí gbogbo àpapọ̀
Majlisul Ummati
lẹ́sẹ̀lẹ̀ fún mati wal ulama Ìkòròdú
wal Ulama.
Ṣá.
ìfìṣà. Ọlọ́run odò tiwa. Kò sí ní sẹ́lẹ̀ láti máa.
Àmín.
Kò ní sẹ́lẹ̀ iná léyìí tí bàbá ó fi dágbére fáyé. Ipò kan tó kù mí Ọlọ́run ò ní ṣe bẹ́ẹ̀. Yóò dákun kò ní ṣe bẹ́ẹ̀. Yóò bá yín tì jìnnà sí i báyìí lọ. Pẹ̀lú àlàáfíà ọ̀nàrà tán ọlọ́run Nábì wa Muhammad. Ọlọ́run Nábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run Nábì wa Muhammad.
Sallallahu.
Ọlá títóbi Ọlọ́run. Ọlá jẹ́ kan rẹ̀.
Àmín.
Ìmáàmù wa lè sí kọ́mọ̀ sí jàmá. Gbogbo àwa tá a wá jẹ́ jàmá wọn pátápátá. Gbogbo jàmá àwọn bàbá yìí pátápátá tí ń bẹ ń bí ni àtẹ̀yí tí ò sí bí ni. Ọlọ́run ó gbàdúrà gbogbo wa o.
Àmín.
Gbogbo lẹ́gbẹ́ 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 kọ̀ọ̀kan Ọlọ́run ọba yóò dúró tì wá o.
Àmín.
Gbogbo tí ń jẹ́ ìmáàmù ráàtì bí náà Ọlọ́run ó mójútó gbogbo wa náà.
Àmín.
Ọlọ́run Nábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ọlá àwọn ẹni Ọlọ́run.
Àmín.
Ọlá àwọn àfáà.
Àmín.
Ọlá àwọn àfáà. Ọlá á mú àdúrà wa tẹ́lẹ̀. Ọlọ́run ṣe bẹ́ẹ̀. Ọlọ́run ṣe bẹ́ẹ̀. Ọlọ́run ṣe bẹ́ẹ̀.
Àmín.
Ọba ẹgbẹ́ akẹ́kẹ́ máa tẹ̀lé yìí. Ọlọ́run jẹ́ inú dé pẹ̀lú wọn máa kí.
Àmín.
Láyé ọlá nàbí. Bàbá wa Sheikh Fadilat Almarhum Sheikh Mustapha Soglo.
رضي الله تعالى عنه.
Ọ̀kan nínú àwọn ọmọ wọn ti ka nǹkan bí bá ti ń ka èyí ó ti máa rántí bàbá Soglo. Ọlọ́mọsá yọ́nú sí wọn.
آمين.
Ọlá títóbi Ọlọ́run. Ọlá àjẹkàn rẹ̀, àlùbáríkọ ọlá àwọn àfa. Àlùbáríkọ ọlá àwọn àfa. Àlùbáríkọ ọlá àwọn àfa. Gbogbo tí ń jẹ́ Barkasi yìí, mo ti rí Imamu Abdulrasheed ń bẹ. Ọlọ́mọsá mójútó gbogbo yìí. Ìmọ̀ Abdulhakeem náà bóyá Ọlọ́run ó dúró tì í.
Àmín.
Gbogbo tí wọ́n jẹ́ jàmá Islam ní Kòròdú yìí.
Akramakumullah.
Tọ́pá náà ní kó wa jọ. Inú náà ni bàbá wa Sọmọdání náà wà, Ìmáàmù Sọmọdání.
أدام الله حياته وحفظه الله.
Ọlọ́ni Muhammad. Alifa Suleiman Ọbádínà ọlọ́mọsá mójútó.
Àmín. Sheikhul Islam.
Mo ti kí ẹnì kọ̀ọ̀kan wa, lọ́kùnrin wa, lóbìnrin wa.
Àmín. Àmín.
Salamu alaykum wa rahmatulahi wa barakatuhu.
وعليكم السلام ورحمة الله وبركاته.
وقل الحمد لله وسلام على عباده الذين اصطفى.
Akramakumullah.
الله خير أما يشركون.
وقل الحمد لله وسلام على عباده الذين اصطفى. الله خير عما يشركون.
رب أوزعني أن أشكر نعمتك التي أنعمت علي وعلى والدي وأني أعمل صالحا ترضاه وأدخلني